Okay, mo rí pé ó cut off lẹ́ǹkan.
Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ o.
Okay. So just like I was saying, mi mọ nǹkan tí màá ń try láti save, but you try láti save enough money. I know a lot of people do that. They stay with people, they squat, and then they pay maybe like $200 for rent, $300, compared to like paying $1,000 or maybe 1,200 or 1,500. At least in a month, they'll be saving like maybe $1,000. If that's the case, the guy can talk to the wife and say, "Okay, see, this is the reason why I'm doing this. I'm trying to save money for us so that when you come over, we'll be able to have enough money." Than for him to just go. I mean, it's just him. The only thing he needs is just for him to, like, I mean, put his head somewhere and that's it, and get to work. So if that is the only thing that the man needed, then maybe I can say that it makes sense. But they should talk to each other in a way that maybe the wife would understand him to say that, okay, you're trying to save money for us, and also I quite trust you because I know the kind of person you are. Maybe when you were there in Nigeria, if truly if that guy is loyal, you understand what I mean? If that guy is loyal, then the lady, I don't think she should be worried. But if not, maybe ẹkùn ni bàbá yẹn gbà tó wà ní Naija, ó wá wá síbí báyìí. So definitely ṣé mọ̀ pé ẹkùn wọn lè fi ajá ti ẹkùn, ó máa yá jẹ ni.
Ó máa fi láàánú ni o.
Ó máa fi láàánú ni. So nǹkan tó ṣe ń wò nìyẹn pé ah, ẹkùn ni òun mọ bàbá yìí sí o. Kò ṣe pé wọ́n fi ajá tì ajá fún ara rẹ̀ gan ló fẹsẹ̀ ara ẹ̀ rìn wá táwọn méjì jọ wà níbì kan náà. Ẹ wá ń sọ fún mi pé kí n má wàá sọ̀rọ̀, mo gbọ́dọ̀ sọ̀rọ̀. So ó máa depend bóyá irú situation bẹ́ẹ̀ yẹn ni, bóyá ó ti rí pé ọkọ òun kò ṣe ẹnìkan tó ní àmúmọ́ra anything ordinary, kó kàn rí obìnrin, kó kàn róró má yà, gbogbo ara ẹ̀ ti wà lọ́nà. Ká máa sọ pé bóyá ó wá dé lálẹ́, ó ti yó, ẹ̀hẹ́n, ìyẹn tiẹ̀ ti sùn sórí chair, òun náà kàn sùn ní àmọ́ èyí ó dẹ̀ wọ́n opportunity lélẹ́yìí, ó ti mọtí, you understand?
Wọ́n jọ ń gbé.
So then the advice me I'm having for anyone that the husband is traveling abroad, if your husband is traveling abroad, zero your mind from like asking him, ìwọ àti ta lẹ jọ jáde lénìí, ìwọ àti ta lẹ jọ jáde lọ́la. Zero your mind, because all the husband will try to do as much as possible if to him is for him to get the paperwork to work, to get a green card, and to become a citizen, and to bring the family down to the United States or wherever it is that the husband is. That will be his aim. And anything possible, he will do it. Anything I'm saying. So any woman that is listening to me now in Nigeria, you listening now, your husband says that he wants to travel, even if the husband is a pastor. I heard a situation I cannot mention here. The very day they were supposed to go for interview the next day, the persons, like pastors, yeah, husband and wife, they went to this lady. The lady was asking the woman, "What are you doing here?" You understand? And the lady was like, "This is my husband." And the lady was like, "You are not invited here." Because she's the one that is trying to formalize everything, trying to make sure everything works fine. Now, the situation is this. Their children can't even get admission into the university because they are having this documentation issue. This lady sent the pastor's wife away and told the pastor what she wanted before they can go to the interview the next day. Now tell me, what do you think the pastor would do? The pastor went back to the wife and tell the wife, "Look at what happened." They cry from morning to night. They cry, cry, cry. There is nothing they could do.
A day to the interview.
There is nothing they could do. Okay, what do you expect? You want the Pastor to say no. The wife had to say, "Okay, no problem. There is nothing we can do at this junction. The children are there.
They have to pray.
They cannot move forward. So what do we do?" My brother, the pastor went back and even do more than the person needed, more than the lady needed.
How you take no?
And then
How you take no? Say the pastor do pass.
Because me, I know, no, Mr. Kogberegbe.
360. Wait, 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 wait. Baba, where you dey?
I did Chicago.
No. I mean, I know where you dey. I mean the other Baba, where you dey?
Dr. Olatunde, I'm in Nigeria.
When I see my Nigerian fans coming online, and they always pity their data. So let me have you.
Okay.
Okay, Mr. Gbẹ̀gbẹ̀, ẹ má bínú, ẹ jẹ́ kí n kàn sáré summarize, kí n summarize kí n bá lọ tèmi. So ẹni ọkùnrin tó bá ń gbọ́ bẹ́yẹ bí brother yìí náà ṣe ń gbọ́ mi sìn. Tẹ́ bá ti sọ fún ìyàwó yín pé ẹ̀ ń bọ̀ ní Amẹ́ríkà tí kò ń ṣe pé bóyá ẹ̀ ń wá like legit legit. Ẹ sọ fún pé kó gbàgbé ẹ̀ o, nǹkan tẹ́ bá lè ṣe tẹ́ máa fi gbà á káwọn méjèèjì kí gbogbo ìjọ máa bọ̀. That's what you would do. And I'm telling you now so that you know there are some things we cannot say here because this is live. You understand? But we're just trying to educate ourselves. Don't fool any woman that blah blah blah. Tima don't. What if that person tells you this is what you have to do before you get this thing? Are you not going to do it? Do you want to go back? You don't want to go back. So you will be forced to do it. So if any woman is saying that it is me and just my husband alone, and then I'm not sharing it with anybody, that is a big lie. Capital letter big lie. Okay? Tell every woman there. If you want it, you both can look for a way, get money, sell everything you can sell, and you know that the government of the United States will absorb you to say, "Okay, you're coming here to do business," and they will give you proper documentation for you to work and all that. And that is what all the politicians are doing. They will come here with enough money, and then the embassy sees that yes, they want to come here in, not to come and hide here. You understand? They have enough Exactly.
They're coming to invest in the economy.
They're coming to invest, not to come and take here. You understand? On that ground alone. So
Dr. Latunde, I saw you are saying no. No to what?
Sir?
Yeah, I said no to what he's saying, that if your guy is traveling out of the country, that you should have a motive that he can desperately take advantage over there to secure paper or documentation. No. I have two of my other ones in America, and they went on a platter of nobody there, and they have a family in Nigeria, and they don't have a proper documentation initially, and they do not mess up. They do not mess up. They do not mess up. And me now, I'm a family visa.
So that one, We brother, we call that one the grace of God. And that grace, that grace is for those.
Madam, kí ló ń pa yín lẹ́rìn?
I think we should have that mindset of the grace of God for it, but not that you say when your husband is leaving the country, you should believe that he's going to No, I don't support that.
No, no. Brother.
I do not support that.
I'm coming.
I do not support that.
What I'm telling you is this, brother.
The part remains that if you can go to a virgin land and if you know what you are doing, probably you might not even engage yourself in those activities. Like I want to be with a particular woman before I can get a particular paper and all of that. You should change your mindset about that. I don't support that, my brother. I do not. So the fact is this. If you're leaving the country, you should have the mindset that God will help you over there. Not that you having the mindset that, okay, you when you get there, you want to seize an opportunity with any Oyibo girl or anybody. And in regards to this topic that Mr. Kogberegbe has brought to the group, I think I just he emphasized on Nigerian female roommates. I want to ask this question. Roommate, Nigerian female roommate might be your cousin, might be anybody.
I'm so sorry, Mr. Kogberegbe.
Yes, Baba.
Are Are you referring to?
Thank you for having me, okay? All right, sir.
He's not roommate, yo. Like I said, if you are part of the program from the beginning, she's been here.
Yeah.
She came to visit for 2 weeks. Madam, you're also in Nigeria, right?
Yes, I'm in Nigeria.
Okay. So she's been here for 2 weeks. So kò ń ṣe cousin.
Roommates that they met on a neutral level and they decided to start living together.
But they are still Nigerian.
They are sharing the bill and all that. And she's not doing paperwork for her because the guy came with a student visa.
Well, in the case
She has done Schooling.
Student visa.
He's now working rather. He's now working, but they will have to be renewing your paperwork.
Yes, sure. Well, in the case like this, I will just say, husband stay with the Nigerian female roommate. You don't have any harm. There's no big deal about that, and it shouldn't be about desperate. I think the person staying with that female roommate should be, I mean, so careful and be alert for informations. If he can get the proper information for that individual, I think it will really help than having a second motive. That okay, when you see with a Nigerian female roommate, things will go wrong, or if that person will go to see the opportunity to be having affair with that person. I don't believe in all that. I don't believe all that. That person might be even a source. Wọ́n ní ẹni tó mọlẹ̀ ṣáájú, tó bá mọlẹ̀ ṣáájú, ìyẹn gan máa tún fún ẹ ní head láti ibi tóun ti gbà kọjá. He will put you through. It's not about you having a motive that okay, to talk once your husband leave the country, then tó bá ti lọ bá ẹlòmíì lọ́hùn, ó ti parí nìyẹn. No, mi ò gbà bẹ́ẹ̀ o, mi ò gbà bẹ́ẹ̀. I just against that man tó ṣe sọ̀rọ̀ tán yẹn, 'cause mo láwọn kan tẹ́ pé téèyàn bá wù dáadáa ẹ pé ó pàdé yàn ní gbé òun gbé yàn pé ó gbé pẹ̀lú yàn nílùú òyìnbó. Ó tẹ̀ ṣẹlẹ̀ sẹ́gbọ́n mi kan, ẹ ìyàwó ẹ̀gbọ́n ẹ̀, ìgbà tó lọ sí Amẹ́ríkà ní Illinois ló wà. Ìyàwó ẹ̀ ń tempt ẹ̀gbọ́n mi pé ọmọ ó sì young náà, máa bá mi ṣàyè bẹ̀ náà, ẹ̀gbọ́n ẹ̀ ti dàgbà náà, pé see your uncle is old and I'm still young, can't you be servicing me and all of that? And immediately my older brother called him that this is what he's experiencing here o. And the advice my mommy gave to him then was that, see, next 2 weeks, pack your things and leave that place. Find a place. So it might happen that way. It might not even be a Nigerian female roommate. It might be even the wife of your uncle might even come with that attitude that, okay, maybe ọmọ Nigeria ni ẹ́, come and be giving me the service that your uncle has not been giving me for years. So I think ní tí èèyàn bá ní information tó wà okay, you don't have to stress yourself about all of that. And meanwhile, torí ó gbé lọ́dọ̀ obìnrin tó jẹ́ roommate ẹ, kò mí pé ó yẹ kó trespass anything. It doesn't worth it. It doesn't. You should see that opportunity as a chance pé kó ràn án lọ́wọ́ ni, kò yẹ kó wá rò pé ah, ó yẹ kó wá lo.
Ẹ jẹ́ ká allow madam yìí sọ. So what you're saying that tí woman yìí sọ, the wife, is the woman overreacting?
Yes, I would like say that the woman is overreacting in the sense that, yeah, she's overreacting.
She is?
The first thing that should be in her mind when the husband is traveling abroad is that this man is going to an unknown land.
Yes, unknown land.
And she should expect anything, anybody lọ́lọ́run ràn sí yàn. To expect that helper can be in form of a man, helper can be in form of a woman. When the man gets abroad, it's not as if any pé they have prepared the table before me in the presence of my enemy. No. He's going there blank. He's going there that, okay, even if he has the company that picked him up from Nigeria, like, okay, we want to employ you to come to America. When he gets there, he has a contract with the company, and the contract will last that he will have to like start taking care of himself. What if tó yẹ pé bó ṣe dé, so because a lot of us in Nigeria will believe that whenever somebody travel out, the next month we have started asking you, ah, ẹ dẹ̀ send nǹkan sí wa, ẹ dẹ̀ send owó sí wa. You know, majority of those people that travel out, a year, 2 years, wọn ò tí balance long. So they need to strike a balance. They need to like track what they need to like attain what they want to do over there. Ẹlòmíì 2 years kò tí wà, ó lè yẹ pé owó oúnjẹ nìkan ló ń rí níbi iṣẹ́. I understand. So tó bá ń gbé pẹ̀lú obìnrin lọ́hùn, it's not a bad thing. So far, if there is no trust, sorry to use this language. I have a friend, a colleague of mine, I'm a nurse. We were on duty one day. The husband was calling. And do you even know what she saved the husband's name with? Woman wrapper. I was like, Who is this woman wrapper calling her? But I don't want to pick the call because she's working and me, I'm on the table, I'm documenting. So I was like, ah, this one has been ringing for long. It's possible that this person wants to find an important info. So we now pick it. I now pick the phone. I did not pick it. I now took the phone from where she was charging. I went to meet her that your phone is ringing. She said, "Who is it?" I showed her. She saw woman wrapper. She said, "Ẹ wọ, ẹ lọ bá mi drop ẹ̀ jèrè tí wọ́n ṣe tán màá wá attend sí." Mo ṣàwà dúró. Later, health assistant wá dé. Ó tún rí i pé fóònù yẹn ring. Ó kàn pé ní à nọ́ọ̀sì kìíní kan, ẹ wo fóònù yín ring o, ṣé kí n bá yín mu wá? Bí ẹ̀ ṣe mú fóònù yẹn, bó ṣe rí woman wrapper, ó kàn bẹ̀rẹ̀ sí rẹ́rìn ni. Ṣẹ̀pẹ́ mi ò rẹ́rìn nígbà tẹ́mi mú kọ́ ẹ̀ tẹ́mi mu bọ̀ òun health assistant ó bí mi pé à àjọ ń ṣeré, àjọ ń sọ̀rọ̀, ó kàn bẹ̀rẹ̀ sí àbá rẹ́rìn ọ̀pọ̀ tó rẹ́rìn fún bọ̀ ẹ̀mí náà dúró, mi ò sọ anything. Ó ṣe mú fóònù yẹn, bó ṣe mú lọ́sàn-án ìyẹn ni, "Please go and drop your phone. What's the problem?" Torí kan gbà tí kẹ́ ẹ̀ máa padà wá sí changing room tá a fẹ́ change, ọ̀gá máa lọ dé. Ó wá ní tíkẹ́ẹ̀tì, wá ní ta ni woman wrapper tó ó wá lọ́kọ̀ òun ni. Àwọn àyè fọ̀rọ̀ irú èèyàn bẹ́ẹ̀ yẹn tó mọ̀ pé ọkọ òun bóyá ó máa bá sùn, bóyá ilé ó máa bá sùn, tọkọ ẹ̀ bá travel out, tó gbọ́ ohun obìnrin lásán níbi tọkọ ẹ̀ tó bí ọ̀pẹ àwọn àbí obìnrin yẹn kọ̀ kọjá lásán, sọ pé wàhálà ni. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn lè lọ bá trust ọkùnrin ọkọ ẹ̀.
So ìyẹn mi Pé ìyàwó tó bá ti mọ̀ pé ọkọ òun everything go, ó ní right láti wò pé kò jọ ò lè bóbìnrin
Ó ní láì láti mọ̀ pé à ó lè bóbìnrin gbé o.
So regardless of the trust.
Òun ò ní gbà.
Ẹ jẹ́ nǹkan kan tí Àròjinlẹ̀ sọ pé I haven't traveled abroad, but I've read and heard a lot of people abroad.
Ṣẹ̀rí Nàìjíríà tí mo tó wà lọ́wọ́.
It's just a matter of time. Biology is funny. Ìyẹn ni mo dì mú bẹ́ẹ̀. The probability of something happening is greater than probability of not happening. Then I saw a lot of you guys coming in. King Z, Alpha. Àwọn kan ti bú bọ̀bọ̀ ẹ̀ doctor. Dr. Látúndé, wọ́n ti bú yín bí o, wọ́n níbo lẹ̀ ń gbé. It's like you don't know as e dey go. Now, King Z, ìró ẹṣin bro Alpha, yẹn sọ pé if my wife dey stay for Kano, me I dey stay for Lagos, ó máa fà gan. That is even within the same country, the same country. Not to talk of thousands of miles away. Easier said than done. I'm trying to read everybody's opinion so that I can. So he should cheat on his wife because of what? So will he allow his wife to do the same? Ẹ wò ó, ṣe rí Ọlọ́run jẹ́ kẹ́ ẹ yí mi lórí ibi tá a bọ́rọ̀ yìí dé. Abíọ́dún Adébánjọ, welcome on board. Ṣe rí tó ń pè Pé ká sọ pé mi ò sí níbí, màá wò pé àbọ̀ ṣe ń ṣe nìyẹn, and I think that is the fear of this woman, like ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ́hùn-ún nìyẹn.
Oh my God.
But for her to even question her husband pé wà á láyé lọ gbalé náà, ah, mi ò wá comfortable, go and get bonded, and the husband said kò lè yé ẹ. One, two, when she kept pressure, you know what, ó yá, send owó sí mi kí n lọ fi gbalé.
That's it now. But the work bẹ́ẹ̀, obìnrin, most of us, a máa ń gbójú ni. A sì ń ṣe boyfriend and girlfriend gan. Ọkùnrin sì ń cheat. Kọ́ tó sọ pé òkè, ìgbà tá a sì papọ̀ rárá rárá, ọkùnrin máa máa sọ fún ẹ pé, "Can you come over? If you are not coming over, then I'm going out. Do you know where he's going? Or do you know who he will call to come over again?" So it depends. We women, we don't have to give ourselves problem. We have to put this thing in our mind or at the back of our mind that men, all men are not saints. Even men are not saints. Temptation comes anytime. Obìnrin gan dá wà tó yẹ pé ó máa wo adult film gbà míì, ó máa feel honey. Not talk of pé ọkùnrin. Ọkùnrin lè má rí ẹni tí ó kàn lè rí pé bóyá ó ń wọ aṣọ lásán pọ̀ díẹ̀ lásán pé ah ah, ẹ wo ọmọ ẹ̀ bó ṣe pọ́n.
Wàhálà ti dé nìyẹn.
Mentality ẹ̀, ó ti interpret ẹ̀ pé ah, nǹkan lélẹ̀, ọbẹ̀ lélẹ̀ yìí kó tó lọ́jọ́ ọmọ tó níwájú àtẹ̀yìn. You understand? From that, sẹ́yìn mi ò lè sọ pé ọkùnrin yẹn pé kò ní ní ẹni tó ṣe pẹ̀lú roommate yẹn. No, I won't say that.
As in probability ẹ̀ 95, let me say 95, because some men can resist. Wọ́n bá tún wá ronú wàhálà tó wà lẹ́yìn, they can actually. Because let me tell you something, I've not been abroad, but àwọn tó wà ń bẹ̀, when they talk, àwọn ọkùnrin tí a mọ̀ pọ́n ti rí ìrírí ayé lọ́hùn, wọ́n bá sọ̀rọ̀, tó bá dé ọ̀hún yẹn, obìnrin náà wọ́n wá nǹkan tó máa fi, wọ́n wá ọkùnrin tó máa lock down, tó máa take responsibility àwọn. And when you are in one woman's pocket like this, you can't go out o. So most of them know.
Ṣé ẹ̀gbọ́n nǹkan tó ń sọ fún yín?
Most of them know that.
Wọ́n ní analysis yín ẹ sọ no, okay, you said she's overreacting, but your analysis is supporting her reaction. Ṣé get? You are saying she's overreacting, but àwọn kan tẹ̀ ń sọ ìgbọ́n tó bá obìnrin mi lẹ́rù.
Yes, now. It depends. I'm not, Yeah, I'm making two instances though. One, overreacting. And the second way, if she knows her husband, if she knows the type of husband she has, tó bá rí i pé òkè ọkọ mi kì í ṣe irú èèyàn báyìí, kó tó kúrò nílé, tó wá lọ hùwà bẹ́ẹ̀ yẹn, overreaction ni. But ìwọ tó mọ̀ pé ah, ọkọ ẹ eléyìí ó lè sá, eléyìí ó lè sá, eléyìí jíjẹ ni. Why are you reacting? Why are you talking? Actually, has gone over.
Oh, now I get you. Now I get now I understand you.
You understand me?
Okay.
That is instance tí mo make nìyẹn. The first instance ni pé tó bá mọ̀ pọ́kọ ẹ in Nigeria, ìgbà tẹ́jọ́ wà ní Nigeria, is at least 75% as in faithful to you. So why should you react?
Ó yẹ kó nígbàgbọ́, trust your husband.
But tó bá rò pé eléyìí, you trust your husband. Trust is the number one thing in every relationship. When you have the trust in the relationship, then you are good to go. But ìwọ tó bá ti mọ̀ pé òun sì báyìí, eléyìí ní trust, eléyìí ní trust ẹ̀, tó ò trust ẹ̀ ní gbogbo nǹkan. Then just have to let it go. Kàn focus lórí àwọn ọmọ ẹ̀. Kó dẹ̀ take responsibility ẹ̀ ó tán. You be living your life. That doesn't mean you should be flexing or be messing around.
Okay. Madam Yomife, right?
Yeah, Yomifa.
Thank you so much. I appreciate you. Thank you so much. I appreciate your comments. Comment yín, tí máa fẹ́ summarize comment yín, pátá yìí sọ ni pé tó bá kọjú sí ẹ kó ta, tó bá kẹ̀yìn sí ẹ kó ta, tó bá ti kù wọ́n nìkan, you're on your own.
Ó tó ẹ̀ pa.
Okay, thank you, ma. I appreciate you. I appreciate you so much. Now, as I have like a 10 minutes more to go. Yes, I have 10 minutes more to go on the program. You're allowed to bring in your opinion and let me tell me what you think about this, especially for our women and for our people in diaspora. This woman wants you to tell her what to do if is she overreacting, and I haven't even advised her husband to, well, I'm not comfortable anymore. And the ọkọ is saying, "Aláyé, wo, ìwọ ló máa farabalẹ̀, o tó bá ti wà comfortable, send owó sí mi, kí n lọ fi gbalé." So, fẹ́yìn tẹ́ ẹ wà ní diaspora, I don't know which country you are right now. Do you think the woman is overreacting? And she said when she came for visiting, òun àtọkọ òun jọ wà nínú yàrá ọkọ òun, madam yẹn náà wà nínú yàrá ẹ̀ pé pọ̀ tó gbà tóun fi dé tóun fi wà ńbẹ̀ yẹn, madam ló ń ṣoúnjẹ fáàtì òun máa ń fagísí lẹ́ẹ̀kan pé, "No, I got this. Ẹ má worry, èmi ní máa ṣe tèmi, èmi ní máa ṣe tèmi, ẹ má worry, kò ní ìgẹ̀ that's because òun wò pé bí àwọn nǹkan tí àwọn ń gbádùn. 99% of men can't manage when the lady is interested in you, even if it's just to use her as snacks. Ìpanu kọ́lẹ̀ ń sọ yẹn, madam, èwo tún ní ìpanu? Ṣọ́kùnrin ló fẹ́ lo obìnrin as snacks àbí obìnrin ló fẹ́ lo ọkùnrin as snacks? Which one? Ẹ má yí mi lórí o. You are allowed to come on board. I have like 10 minutes more to go. You are allowed to join me live. Let's talk about this. And I want to say thank you to my sponsors on this show, Dodondawa Gold. Ṣé mo pa ṣe ń ṣe layer sales lọ́wọ́? Contact Dodondawa Gold. You can also DM me. You can look for Dodondawa on Instagram. I will tell you how to contact her. And cooking for someone else's husband, can you imagine? Nǹkan tó ń ṣe ńgbà tí ìyàwó ò síbẹ̀ náà ni ìyàwó ẹ̀ wà bí ó ti mọ lára ló mì nìyẹn. Ṣó yé yín ṣá?
Ashabi, you get them? If you get it, let me know. If you don't get it, let me know too. So, thanks to Dodondawa Good for supporting, for sponsoring this show, live show every Saturday. Have Soft with Otunba. Like I told you, if you have something going on in your mind, just come to my DM, drop it. I will chat you up. We'll talk about it. I will ask you some questions. I have intelligent people, intelligent followers that they will help you. And ẹgbẹ́ ṣe máa rò gan, angle tó máa gbé yín gbà, á jẹ́ kọ́rọ̀ yẹn kó nítumọ̀ kíákíá. There's something I want to tell you about this woman kí n tó parí program yìí, because mo túṣu dé ìsàlẹ̀ ìkòkò. Mo ṣèwádìí dáadáa dé ìsàlẹ̀ ìkòkò pé ṣàlàyé ń jẹṣẹ́ yẹn àbáláyé ò jẹ́. Amẹ́ríkà ń bí lèmi wà, èmi ṣèwádìí ṣàlàyé jẹ iṣẹ́ yẹn àbí aláyé ò jẹ́. I will let you know before I leave the program today, but I still want to hear your opinion because this woman is here. I want her to know. So far, I want to take I understand that, madam, your instinct is valid. Nǹkan tẹ́ ń rò ó normal. Ẹ ṣàyò pa ẹ̀yin lẹ lọ́kọ yín, ọkọ yín nìkan kọ́, bàbá ọmọ yín tún ni. So it is not easy for both of them to live together without trabaye. What is trabaye? Ṣé o bàbá 1330 ẹ kú ọdún ẹkú yèdùn kí ni trabaye? So now I also want to thank my sponsor, which is Smooth Ride. Smooth Ride, thank you for coming on board all the time. They also have an apartment, Airbnb in Lagos, precisely in Opic Estate, where you can stay there. They have a 4-bed where you can stay for as long as you want to stay. The price is reasonable enough, so you can contact them. I advertise them on my page all the time, so you can look them up and you can patronize them. Thank them for me for supporting me. Go to Dodondawa and tell her thank you for supporting this live show. Now I have like 8 minutes more. Baba,
Bàbá, kí ló ṣe? Ẹ fẹ́ mọ̀ tí wọ́n travailler. Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ bàbá. Ibo lẹ wà?
UK là wà.
Kí lẹ pé?
UK, UK.
Ah, ẹ̀yin lẹ lówó lọ́wọ́. Ah, wọn làwọn ará UK lówó lọ́wọ́ gan. Ẹ ṣàánú mi o.
Níbo? Ọlọ́run là ń bẹ̀ o.
Ẹ já mi sí, kí lẹ rò? Ṣé ẹ rò páláyé ń travailler ni?
Although quick one, abroad is not easy the way people think, man. So she has to let her wife know the situation of things. Ká ló fẹ́ bá obìnrin ẹ gbé for a while, ẹ get, kó fi lọ get ọ̀dọ̀ tiẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ kíyàwó ẹ̀ mọ̀.
Wọ́n jọ ń san bill Already.
Ẹ get.
Wọ́n jọ ń san bill ibi tó wà yẹn ni.
Okay, they are both sharing bills. Ẹ kó jẹ́ kíyàwó ẹ̀ mọ̀. But it's not easy. It's not easy. Ẹ mọ̀, ìyàwó ẹ̀ gan ò lè gbárù ẹ̀ mọ́ rárá, kò easy. But notwithstanding náà, ọ̀rọ̀ yìí a gbọ́dọ̀ gbé gbò lọ́nà méjèèjì ni. You understand? Abroad it's not that easy the way people think. So it's not easy. It's not easy, man.
So you think my question is the woman overreacting?
So, but notwithstanding, notwithstanding, You mean the man's wife?
Yes.
Ah, I won't say she's overreacting, and I will say she's not, because it's not advisable for your husband to be living with a woman. Wọ́n ní kókùnrin àtobìnrin bá wà ní ilé, ṣàìtọ́nù ló máa ń jẹ́lẹ̀ kẹta wọn ṣẹ́ wọn. So kò easy, but I will wait, we will wait till the end of the show ká mọ̀ bóyá wọ́n ń travailler àbí wọ́n travailler bẹ́ẹ̀ ṣe sọ. So ẹ máa gbé wa dé bẹ́ẹ̀.
Màá gbé yín débẹ̀.
Ẹ kò sí wàhálà.
Màá gbé yín débẹ̀. All right, bàbá. Ẹ wá mi káwọn ará London.
All right. Yeah, wàá gbọ́. All right, bro.
All right, bàbá pọ̀ dùn o. Yeah. Now, why this woman is here, is telling us, is asking us this question is she wants to know if she's overreacting. What do you think she should do? Gbogbo nǹkan tó yẹ kó ṣe bí obìnrin, ó ti ṣe, ó ti sọ fọ́kọ ẹ̀, mi ìwà comfortable pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, kókó mẹ́yẹn tọkọ dẹ̀ ń sọ pé, "You know what, there's nothing I can do. Kò sí nǹkan tí mo lè ṣe sí wò ó. Tó bá wà comfortable sí, send owó sí mi." Kí tó má dẹ̀ send náírà sí Amẹ́ríkà, ṣe mọ̀ owó ti bàjẹ́ already. Then kí ni ṣe apá madam lé? Because the woman tí òun náà ń try láti survive ní ṣe mọ̀ pé student visa lọ́kọ ẹ̀ ń lò, kàn ṣe pé bóyá ó ń pa owó kan bì kan ju pé owó tó fi ń san bill tó dẹ̀ fi ń survive. So ṣé inú owó tí madam tún fi ń tọ́ ọmọ tó wà nílé ni kó tún máa send sí sókàn pé, "You know what, jẹ́ ń gbà fọlọ́run." But I think I need to round up now. Let me tell you what really happened, because we did our findings. When the woman came for vacation and she told me about it, I begin to add my 2 plus 2 and I did some findings and I did some digging. Ah, ẹ wo, nǹkan tó ṣẹlẹ̀ gangan lélẹ́yìí, because after tí woman yìí tó contact mi, tí mo bẹ̀rẹ̀ sí ní sọ pé ó yá, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ tún ṣe báyìí náà. Hello ma, hello sir.
Good evening, sir.
Good evening, Baba. How you doing?
I'm good, sir. How you doing, sir?
Which country you dey o?
At Canada.
Ẹ̀yọ́nra Canada. Ṣé wà pa? Oya, tell me what's up.
Yeah, I can't say much about it, but with what I've heard, abroad is not easy as people see it. So what I would just tell the woman is, I know she trusts her husband. That's why she let her husband come to US. And I've seen videos of Nigerians living outside in US, living on the road. So the best thing the husband could do is just stay with the woman, and I'm sure the husband himself would always try to keep his distance. We cannot see, but I would like to know the end root of the situation. I don't say, but at least I believe the husband would also have the feeling that, okay, his wife is in Nigeria and she's not pleased with what he's doing, and she'll be having second doubt about him. So it's now left to him to prove his wife wrong.
Okay.
So that's what I can say.
All right. Thanks, Baba.
Yes, sir.
Akọjú.
Yes, sir.
Now, let me tell you what really happened.
Yes, sir.
Let me tell you what I found out because we had to do some kind of digging. Èmi ò kì í ṣe gist blog, mi ń ṣe gist lover o. But this is what really happened, because what really got me interested in the matter is when the man is now saying, ṣé o mọ̀ pé Yétúndé gan tó gbọ́dọ̀ wá gan, ọkọ ẹ̀ náà wà l'Ékòó, ó yẹ kẹ́ ẹ máa ríra, kẹ́ ẹ máa bára sọ̀rọ̀. People are really interested in if they travail or not. Ó yẹ kẹ́ ẹ máa ríra, kẹ́ ẹ máa bára yín sọ̀rọ̀ yìí sí ẹ̀yin méjèèjì, àdúrà yín á kó máa ṣiṣẹ́ fún wa, because the woman too, òun náà ń try láti get paper ẹ̀ right, ọkọ náà òun fẹ́ bí ìwé ló fi ń ṣiṣẹ́, so everything is working together. Now, I asked my staff this morning that how come you are not with your husband abroad? She said, "Ha, àwọn Mercy Aigbe ti gbà." Yeah! I like that word. Abize, Abizi just. Abizi just. You see, I'm trying to write out your name so that I can follow you after this show. Mo ní interest. Abi Aproko. Abizi just. I am Aproko, so mo ní interest. Mo like ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, wọ́n ní àwọn Mercy Aigbe ti gbà á. I asked my staff this morning, how come you are not with your husband abroad? She said, ah, àwọn Mercy ti gbà á. Àwọn Mercy ò ní gbọ́kọ wa wà bí. Èmi ò sọ pé Mercy Aigbe o, but àwọn Mercy generally. I will be glad, honestly. Now, I'm going to follow you or go to my DM and say hi to me. Adam's Effect, welcome on board. Don't forget, I will chat you up after this show, Adam. Now, let me tell you what I found out. Ìbá a ṣe find out lélẹ́yìí, thank God ẹni tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ sí wà ń bí, so wọ́n á lè sọ pé irọ́ ni mo pa àbí òótọ́ ni mò ń sọ. Wọ́n ní nígbà tí wàhálà yẹn bẹ̀rẹ̀ sí ní lọ, tóun ní ọkọ òun lára pé, "What's your problem? Kí ni problem ẹ? Get out of that house, get out of that place. I'm not comfortable anymore." And the woman is kept saying, and the man kept saying, "O máa send owó sí mi, tó bá ti fẹ́ kí n lọ gbé bòmíì, send owó sí mi," tó dẹ̀ mọ̀ pé madam yẹn lówó. Madam tí wọ́n jọ ń gbélé pẹ̀lú ọkọ ẹ̀ sent a message to the wife in Nigeria that I am having an affair with your husband. Whether you like it or not, I'm having an affair with your husband. It is not something serious, but we are digging it. We are traveling. And why tí èmi ṣe gbọ́ leléyìí? Because the woman said àwọn ò dúró káwọn tó fún lésì lẹ́sẹ̀kẹsẹ̀. Even by the time tó fún lésì gan, òun ò tiẹ̀ dúró láti confirm lọ́dọ̀ ọkọ whether it is right or not. Ó lóun sọ fún straight pé, "I know, èmi àtọkọ mi jọ plan ẹ̀. Ó kàn ń bá mi tọ́jú ọkọ mi ni, òun bá mi dá mi síwájú ni. Gbogbo ìgbà tí ọkọ mi ń fọ́ ẹ lẹ́nu, gbogbo ẹ̀ ló jẹ́ kí n mọ̀. In fact, a máa ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́." Bí èmi náà ṣe rẹ́rìn nìyẹn. The woman is here now in the US.
The woman is here with the husband. They are not living together. But when she told me, woman yẹn ní mind gan. Because gbogbo yín tẹ̀ sọ̀rọ̀, I'm telling you now because I'm rounding up, is because while they're living together, lóòótọ́, àwọn méjèèjì wọ́n ní good mind síra wọn, ìwọ náà gbé yàrá yìí, kébì náà gbé yàrá yìí. But sincerely, Wiglocks, ẹ ti padà wá. Sincerely, what really happened is when two of them are together, ọkùnrin àti obìnrin tó bá ti jọ wà papọ̀ nínú ilé, tó jẹ́ pé eléyìí ò ọkọ eléyìí ò sí bí ìyàwó eléyìí ò sí bí anything is happening. In fact, there is more to the story you don't know. Do you know that at the point when the husband arranged pé kí ọkọ Naija yẹn, ọkọ woman tó wà lọ́dọ̀ ẹ̀, wípé kí wọ́n tiẹ̀ jọ gbé the same, kí wọ́n jọ gbé àdúgbò pẹ̀lú ìyàwó ẹ̀ tó wà nílé, pé so that wọ́n lè jọ máa keep in touch pẹ̀lú ra wọn, like, ẹ mọ̀, I don't know what the man is thinking in his head, but she told me with fact, in fact, I recorded some of the conversations so that màá lè mi náà lè ní receipt that the moment tí girl yẹn text òun pé, "Do you know we dating your husband, blah blah blah?" Ó lóun sọ fún straight, yes, nǹkan ìpanu ló jẹ́ fọ́kọ mi, nǹkan ìpanu ni pé yes, ọkọ òun sọ fóun fact àwọn jọ plan ẹ̀ ní six, òun lè jẹ́ kọ́kọ́ òun lọ máa ṣòṣì káàkiri náà sí tí wọ́n dẹ̀ gbéra ẹ síbẹ̀ tó ò ní common sense, tó lè mọ̀, tó ò ní common sense láti get out. Òun lòun sọ fọ́kọ òun kó máa fi ẹ́ panu. Ẹ jẹ́ n ka comment ẹ ní. Just exactly what most of us here have been saying. I know they will start with clear conscience, but chemistry will start. Things dey happen inside life. Tẹ́ ẹ bá wo caption tí mo sọ lánàá, mo kọ síbẹ̀ pé n tó wà, n tó ń ṣẹlẹ̀ ó ju 1 million lọ́dà, 1 million dey happen. Ibẹ̀ ni mo ti mo mọ̀ọ́mọ̀ fẹ́ gbọ́ because I don't want to tell you what really happened because àwọn kan wà tó ń go through the same process lọ́wọ́. I don't want them to conclude that nǹkan tọkọ wọn ń ṣe nìyẹn. Àwọn kankan wà that they are faithful enough. But if you are that husband that is faithful, I don't see anything that will make you to be a roommate with a woman. If the woman is paying the bills, tó fi help ẹ, mo gbọ́. Tí ó bá jẹ́ pé ẹ̀yin méjèèjì, ẹ jẹ́ n sọ Yorùbá, ẹ jọ ń package ra yín láti jọ níwèé ìgbélùú, ó wà mo ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀. Ìyàwó yín gbọ́dọ̀, ó gbọ́dọ̀ yé. But ẹ̀yin méjèèjì kò ṣe pé ẹ jọ ń ṣe ìwé fúnra yín, ẹ wá jọ ń gbé, ẹ jọ ń pín bill. The only thing tọkọ tí ìyàwó ṣe tí madam tó ẹ, the only thing tí roommate obìnrin ṣe ni pé òun ló máa ń ṣe oúnjẹ, aláyé lẹ̀ ń gbádùn. Ó máa tọ́sẹ̀ náà ló jẹ́ already kó fowó jẹ́lẹ̀, wọ́n ti ń live husband and wife now. But luckily for the man, for the woman, ó ní ẹsẹ̀kẹsẹ̀ lòun sáré sọ fún pé gbàgbé, àjọ plan ẹ̀ ni. Ó ti wá jẹ́ pé later olóhùn àtọkọ òun wá jọ ná bí àwọn jọ ná bí owó, àwọn jọ fà á dáadáa, àwọn jọ fà á pé, "Are you not? Ṣó gbádùn? Ṣó mọ̀ pé mò ń sọ fún ẹ pé mi ò trust relationship yín? Ìyàwó ẹ ó ti ń send message sí mi o." Àlàyé bá jẹ́wọ́, àlàyé best careful pé má bínú sí mi, my bad, I won't do that again. So in fact, n tí ó dùn mímí inú bẹ̀ ni pé even kó tó tẹ̀ tó di pé ó bọ̀kọ ẹ̀jà ló ti kọ́kọ́ sọ fún gẹ̀ẹ́ yẹn. Ó ní she felt so bad. Mọ́kàn òun sọ pé òun kọ̀ ní pé for like a week she's moving the house. So the question is this: why tí woman yẹn ṣe, why tí roommate yẹn ṣe send message yẹn síyàwó Naija? Ó dà ń kó fẹ́ take over finally ni o. I will allow you to talk for the next 5 minutes kí n tó round up. You can come on board for 5 minutes, for 5 minutes to round up. You can say your mind now. Now I've told you because ọ̀rọ̀ yẹn parí sí, but why I want us, why tí mi ṣe sọ ni wípé I want èèyàn tí, if you are here and your husband is in diaspora, is trying to survive, tó bá sọ fún ẹ gbọ́dọ̀ obìnrin lòún gbé, má kàn rò pé wọ́n ti ń pé ọkọ ẹ ti ń fi ẹlẹ́ àbọ̀kọ ẹ ti ń ṣe ṣìnà. Ó possible kó jẹ́ legit lọ́kọ ẹ, kó má dàbí àwọn tí mò ń sọ yìí. Ó possible, but get me straight, get me right. If ẹni roommate ọkọ ẹ tí kò bá help ọkọ ẹ, tí kì í ṣe pé wọ́n ń ṣèwé fúnra wọn, ọmọ pressurize ọkọ ẹ kó get out. Tí roommate ìyàwó ẹ tí kò bá ń ṣe pé ẹni tó jọ ń gbé, Wọ́n jọ ń ṣèwé fúnra wọn. Pressurize ọkọ ẹ kó get out. Eré kí lajá ń bẹ́kùn ṣe.
Hello, Mr. Kògbérègbè.
360, show your face. Why you dey hide your face now?
Mo ti jó fèsì tẹ́lẹ̀, wọ́n ti rí mi tẹ́lẹ̀ o. Yẹ rí pé ṣé mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé máà tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn. Mo máa ń sọ fáwọn èèyàn pé if you are not in the shoe sometimes, you cannot even say something the way it is, like point blank. Tí ó bá tí fẹ́ jẹ nǹkan létí. Èmi ti already give.
Roommate sọnù, Yeah. I can take like two people, or yeah, I can take two people more. I want you guys to come on board. Let's round up so that I can just do something else for the day. I can take two people more. You can join right away. Let's talk about this. Go ahead, bro.
Yeah, so anybody tó bá ti mọ̀ bẹ́ẹ̀ pé ọkọ òun ń bọ̀, the thing is, ẹ jọ ní understanding. Anything come up, just let me know and I will cooperate. It's all for the good of the family. No, I want Yes.
Ẹ rò bẹ́ẹ̀ ṣá. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, 360.
Because
If èmi ò ní problem pẹ̀lú ẹnìkan gbọ́dọ̀ ẹnìkan tó wá jọ ń ṣe, ó possible. But nǹkan tèmi ń sọ lélẹ́yìí, tí ò bá ṣèwé fún mi, tí mi ò ṣèwé fún ẹ, kí la jọ ń gbé sí?
Bẹ́ẹ̀ni, ó make sense bẹ́ẹ̀.
You get you get what I'm saying? Nǹkan tó yẹ kí nínú case wọn nìyẹn. Those are the first question, madam, ẹ ti padà wá. Those are the first question I asked the woman. Number one, ṣé ọkọ ẹ ní ìdìwé? Ó ní no, pé student visa ló gbé wọlé, pé ibi tó ti ń ṣiṣẹ́ ló ń package ìwé ẹ̀. Ẹni tó jọ kí wá ló ń ṣe papọ̀, ó ní ìdí tóun ṣe tó nìyẹn. So when I begin to dig, the first part I told you is what she told me first. But by the time I begin to do my own digging, tóun náà bẹ̀rẹ̀ sí ní take our steps kan ló wá sọ fún mi pé, ah, Mr. Kògbérègbè, ọ̀rọ̀ ti kọjá ibi tí mo rò ó. Lọ́gbà tó wá sọ fún mi, when the text came in, now the applaud I gave her was, "I like your response. I like your courage." Because I think the woman tó send message yẹn, ó ní motive mi. Ẹ ti padà wá tó àbàyè àbí? Why will you send that kind of message to the woman?
Audacity, what audacity?
Kí lẹ wí?
I said, what God, what audacity? Only audacity girl. Lie.
Ẹ ṣe bá ẹ bá rí nǹkan tí Nǹkan tí woman yẹn send yẹn, ó rí ìfẹ́, ó rí òun ṣẹ́rí, like ó ti ẹlòmíì gan tó níwèé bíbá ẹ̀ gan, ẹlòmíì wọkọ̀, not to now talk of ẹni tí ò níwèé ní bíbá yìí.
So only God.
But bọ́bọ́ yẹn ò lè wọ́n ò lè ṣèwé fúnra wọn náà. You don't get
Ẹ ṣe mọ̀, everything náà lè work out, okay, fine. Ṣe mọ̀ bóyá lady yẹn kò, ó lè má lórí ọkùnrin, ó lè má ní ẹni tó ṣe get.
Àìjọ fiancé ẹ̀ tó wà náà ìjà ńkọ́?
Well, ṣe mọ̀ pé number one, ó lè máa wò pé ṣe ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn kan like, báwo náà ṣe máa ń pe àwọn kinní yẹn náà o, gbogbo nǹkan táwa náà ti tọwọ́ bọ̀ ńgbà yẹn nìyẹn, tí lady kan máa wà ní ìyàrá kẹta ọ̀dọ̀ yín, ṣe mọ̀ irú àwọn iṣẹ́ bẹ̀ yẹn wà òkè gan.
Iṣẹ́ ilé ó máa ń dùn gan.
Ẹ ti get ẹ, ẹ máa sáré lọ sí upstairs, ẹ sáré padà wá sílẹ̀, mission accomplished. Ṣe mi ò sọ pé mo ṣe o, màpù ni o.
Ah, network yẹn ti lọ. Ibo network ti lọ báyìí? Okay, go on.
Ṣe understand? So maybe nǹkan tóun feel nìyẹn pé at least, ah, òun rí ẹ̀pà àti ọbẹ̀ ẹ̀la lẹ́gbẹ̀ẹ́ òun, ìjẹ́ kóun máa fi léyìí. Ó dẹ̀ rí pé ó dàbẹ̀ ni pé ẹni yẹn náà ti ń lost.
Ló máa fi pa ṣáyé o.
Ṣé ti get? Ó ti rí pé ó ti ń lost. So wá kúkú wò pé kóun take chance, kóun kúkú wrap everything, kóun sọ́ di tòun. Ṣe mọ̀ kó sóbìnrin tí ò kì í jowú, á máa wò pé bọ̀ òun kọ́ ló ní o, ó dẹ̀ tún sọ pé nǹkan mọ̀ òun jowú. So kúkú wò pé kóun.
In fact, The woman, thank God you are alive. Like I told you, I'm proud of you for that response. Mi rò pé àwọn obìnrin kan máa ní irú courage yẹn. Because what she said was bó ṣe bóun ṣe kà á ẹsẹ̀kẹsẹ̀ òun fún lésì, òun ò tiẹ̀ kọ́kọ́ bọ́kọ òun jà, òun kọ́kọ́ sì pàbọ̀ wá bá lọ̀rọ̀ tiẹ̀. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ẹ ti ń ro answer yẹn tẹ́lẹ̀ ni?
Ṣé ẹ rò pé obìnrin yẹn lè délé kó lọ mọ́kọ yín so, kó yọ̀bọ̀n sí, kó pọlọ́pàá sí? Kí wọ́n ó ní at that point, nǹkan tó ń kọ̀rọ̀ ni pé, you know what, you cannot just come and make my day worse. You cannot come and make me miserable. Let's share it. Òun náà kàn ju straight ni pé àwọn ọkọ mi sọ fún mi, ah, èmi mo sọ fún pé kó máa fi paṣáyé ó títí dé.
Ṣẹ́rí Mr. Kugberegbe, nǹkan tó ṣẹlẹ̀ ni pé lady yẹn, ó ti fi ọ̀rọ̀ yẹn lọ àwọn tó máa fi lọ, ó ti béèrè lọ́wọ́ like this, that, ó ti àwọn tó fún ní advice tó pọ̀ gan. Wọ́n dẹ̀ ti jẹ́ kó yé what is going on and what response she could give just in case anything comes up. That was why she and then she asked for the grace, like God's grace. So everything we needed is just God's grace to keep us moving forward.
Baba London. Baba London.
Bàbá mi.
Baba London, kí lẹ rò?
Yeah, nǹkan tó ṣẹlẹ̀ ni pé kí n tó contribute sọ̀rọ̀ yìí, I will like try to advise. I get. Ṣe rí, abroad ò kì í ṣe ibi tó jẹ́ pé èèyàn á kàn fò, èèyàn á kàn jump wá. You need to have a strategic plan. Strategic planning goes a long way. Abroad tó ń bọ̀ yìí o, ibo ló fẹ́ gbé, iṣẹ́ wo ló fẹ́ máa ṣe, báwo ló ṣe fẹ́ survive níbẹ̀? Àti survive ní Nàìjíríà gan easy.
Gbogbo ìgbà náà kọ́ làwọn kinní yẹn máa ń wọ̀.
Ẹ máa gbọ́, àti survive gan Nàìjíríà ò easy, ká má wàá sọ pé abroad. Ẹ ti get ẹ̀ bẹ́ẹ̀. So you need to have a strategic planning, and the most important thing pé ká máa ṣàdúrà dáadáa, ká máa bẹ̀ Ọlọ́run, kọ́lọ́run direct wa. That's just it. Kọ́lọ́run direct wa. Bọ̀bọ́ yẹn, bóyá bó ṣe plan ẹ̀kọ́ nìyẹn, but situation tó find ara ẹ̀, so you have no choice than to live with that woman. And woman yẹn dẹ̀rẹ̀, woman yẹn ti ń gbádùn bọ̀bọ́ yẹn, kí n má parọ́ fún yín, so ó ń wáwé bó ṣe máa gbà á lọ́wọ́ ìyàwó ẹ̀.
Ah, ìgbà tẹ́mi rí, ìgbà tí màá yẹn sọ fún mi, ó jẹ́ kí n tún bẹ̀rù, ó jẹ́ kí n tún bẹ̀rù obìnrin sí i. Why? Ìdí mo yẹ bẹ̀rù obìnrin sí ni pé you
Tó ṣe lọ sọ fún ìyàwó ẹ̀ Nàìjíríà ẹ̀.
You have introduced your fiancé. Fiancé ẹ máa ń pe everybody, everybody mọ̀. Even the woman at home, ó tún mọ fiancé ẹ. Come on. Ẹ̀yin obìnrin, mo bẹ́rí fún yín o. Ọwọ́ tiwa náà ò mọ́.
So Abroad abroad ò easy o, bàbá mi.
Ọwọ́ tiwa Ọwọ́ tiwa náà ò mọ́ o.
Abroad ò easy o.
Ọ̀tẹ́ mi rí sí ni pé obìnrin yẹn, ìgboro ni. Like I said the other time, ìwọ tó bá ti mọ ọkọ ẹ, tó mọ nǹkan tọkọ ẹ lè ṣe, then you should think that, okay, this guy is into this. Definitely ó mọ ọkọ ẹ. Tí nǹkan tí mo sọ yé yín bẹ́yẹn, ó mọ ọkọ ẹ, ó mọ nǹkan tọkọ ẹ lè ṣe. That is why she keeps saying, "No, I don't want this, I don't want this." But torí pé àwọn méjèèjì wọ́n jọ wà into, wọ́n mọ̀ pé okay, anything anything goes. Kò sí nǹkan tó mo lè ṣe tí màá fi ẹ́ lẹ̀. Wọn bí ẹja ò bá lọ sí ìlú tó yẹ pé mi ò lè tètè dé, tó wáyé pé Australia gan ló wà, anywhere tó bá máa wà, àjọ máa keep in touch ni. Ìyàwó yẹn ti mọ èèyàn tí ọkọ ẹ̀ jẹ́ tẹ́lẹ̀ ló ṣe ń fún nírú it bẹ́yìn. Ṣe understand bẹ́yìn? And obìnrin tó wà lọ́hùn, like I said the other time, every woman over there, they want someone to like that can take their responsibility, àtòyìnbó àti black o, because they know it's a woman's world there. When they get there, anybody tó bá bọ́ sí trap wọn lásán, wọ́n mú nìyẹn o. Ó lè lóyún gbọ́ torí pé bàbá yẹn bá sòkòtò fún bàbá yẹn ló lóyún. There is nothing the guy can do about it. Wọ́n máa take responsibility náà ni, apart from pé kí wọ́n lọ sí DNA test.
But ṣé woman yẹn, sorry, Ṣé woman yẹn ti níwèé? Ṣé woman yẹn ti níwèé?
Àwọn, thank you.
Wọ́n sọ pé kò
Àwọn méjèèjì ò níwèé náà.
Kò níwèé náà.
Wọ́n bá sọ pé wọ́n fẹ́ ṣèwé fúnra wọn.
Oh.
Kò níwèé. So òun náà wá mission survivor ni.
Oh.
Ó ń wáyà tó jọ máa
Èyí ò rí òun ṣe survivor o. Ìyẹn ò ṣe survivor o.
Ah, mission survivor.
Kí ló ń survive?
Wọ́n jọ ń gbélé with time. Ó máa ṣe ìdìbò responsibility ẹ̀ sọ́jú bàbá yẹn.
How long wọ́n ṣe ti ń gbé? How long have they been living? How long have they been living together?
Bá jẹ́ obìnrin tí mò ń bá yàn gbé.
Àlàyé madam ti wọlé. Madam ti wọlé pẹ̀lú ọmọ.
Bàbá no, bọ̀bọ̀ jẹ́ yẹn náà sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, jẹ́ yẹn àti bọ̀bọ̀ yẹn. How long náà fi gbé papọ̀?
No. Yeah, they've been together for like 3 years because ó sọ pé láàrin 3 years yẹn Láàrin 3 years yẹn ni madam wá fún vacation 2 weeks.
Ah ah, kí ló dé? Bros, bros, sorry.
Ó tún padà ń bẹ̀ àná.
Ah, nǹkan ti wà láàrin wọn. Báwo wọ́n á ṣe gbé papọ̀ fún complete 3 years? Three years.
Ẹ but ẹ get different rooms náà wà.
Ah,
Different the same Ẹ wọ́n kàn share the same living room.
but the same apartment, the same apartment. Eh, yeah.
Mo ṣe wà yìí, bí mo ṣe wà yìí, tí èmi àtọkùnrin bá jọ ń gbé, Tèmi àti ọkùnrin bá jọ ń pé bóyá mo like ẹ̀ àbó like mi, àwa lọ jù síra wa lásán.
Ọ̀rọ̀ wọn yéra wọn.
I won't do any responsibility o. Àwa ti lè sára wa lẹ́ẹ̀kan.
You won't what?
I won't take any responsibility again. Forget say we dey abroad. Going to be the one to take every damn thing. Tá bá ti lè sára wa lẹ́ẹ̀kan sílẹ̀ mẹ́ta, àtàwọn akọ́ àmà gbójú wa, àtàwọn ní kí n máa sanwó
Roommate.
You understand? So that is what he's trying to do. Ọmọ Nàìjíríà ni nà, ó mọ bó ṣe fi ilé sílẹ̀ sí. Ó mọ gbogbo kan responsibility tó wà lọ́rùn òun. Ó wá títí rí ọ̀kan tó yẹ pé ó ń ṣiṣẹ́ náà. Ó mọ owó ilé ẹjọ́ ń sanwó, ó wá gorí ẹ̀. Ó ní tó máa wá nǹkan tó máa fẹ́ ṣẹ̀jẹ̀ sí náà. She's actually trying to like, just to get ṣé ọ̀nà fẹ́ kan tí mò ń sọ.
Ó ti yé mi nsìn. So she's ready, she's ready to sacrifice the fiancé for èèyàn tó ń rí everyday tọ́jọ́ ń gbé, àbí?
Ọmọ Nàìjíríà ni. Ẹ̀hẹ́n náà. Ah, kí ló ń sọ yìí? Ọ̀dọ̀ wa kọ́ kọ́kọ́ àwọn ẹ̀, I have a friend in Nigeria. Ìyàwó mi náà wà Nàìjíríà, kò sí wàhálà. Tí wọ́n jọ wà lọ́hùn ni. You understand? So,
Wọ́n ní don't blame the man.
Wọ́n ní don't blame the man.
Ara ò kí ń ṣòkúta.
Ara ò kì í ṣòkúta.
Ọ̀rọ̀ òkúta náà, obìnrin gan.
So, I also want to give the man credit for owning up, because ìyàwó ẹ̀ nígbà tó ń takò ẹ̀ straight pé mo sọ fún ẹ náà pé ọkàn mi ò balẹ̀.
Ẹ bá wa gbé, sorry, ẹ bá wa gbé lady yẹn wọlé ká gbọ́ opinion yẹn. Lady tó sọ pé ara ò kí ń ṣòkúta, ẹ bá wa gbé wọlé ká gbọ́ opinion yẹn.
Ẹ jẹ́ kí n wò náà, jẹ́ kí n wò.
Alájà Àmọ̀kẹ́, Alájà Àmọ̀kẹ́.
Alájà Àmọ̀kẹ́, ṣe é mọ̀ wọ́n ní.
Alájà Àmọ̀kẹ́, ẹ gbé wọn wọlé, ẹ gbé wọn wọlé ká gbọ́ opinion.
So mo ti request fún wọn, tó bá accept, fine.
Káyé o.
So The kí ló ń porúkọ ẹ̀ náà?
Pẹ́sì mo káyé o.
I also want to give the man the credit for owning up to his fault, accepting pé ó dáa, ó ti ká mi, who know, who never do mistake before, ó ti ká mi.
That is him.
Wọ́n dẹ̀ jọ wà lórí pàrọ̀, ó maintain nǹkan tíyàwó ẹ̀ sọ pé ìyàwó mi mọ̀ nípa ẹ̀, like ìyàwó mi ló ní kí n máa fi ẹ́ pa sáyé.
But nǹkan tẹ́mi fẹ́ béèrè, kí wá ní further plans, kí ni further plans tí bọ̀bọ̀ yẹn ní báyìí nísìnyí láti kúrò lọ́dọ̀ woman yẹn, kó má jọ gbé mọ́ papọ̀?
No, the Àwọn advice, ìyàwó ẹ̀ ti wọlé pẹ̀lú
Ìyàwó ẹ̀ ti wọlé
Ṣálájà nìyẹn?
wà lọ́wọ́.
Ṣálájà nìyẹn?
Madam, ẹ ṣé jàre, ẹ ṣáà mọ̀ para tí wà fún ṣòkúta. Madam ló ń support wa, alájà mọ̀.
Yeah.
Mo wà ń bí, mo ń gbọ́ yín.
Ara ò kí ń ṣòkúta o.
So Madam yẹn ti wọlé, ó dẹ̀ níjọ́ oníjọ́ tóun week tóun wọlé gangan, gbogbo owó tó wà nílé lòun kó bọ̀ pé wọ́n bí ẹ dáa, you are living this house.
Alájà Àmọ̀kẹ́.
Ó ní gbogbo week.
Sorry, ta ló wọlé? Ṣé ìyàwó ẹ̀ tó wà Nàìjíríà?
Kí ló wí?
Ṣé ìyàwó ẹ̀ tó wà Nàìjíríà?
Yes, ó ti dé pẹ̀lú ọmọ.
Ó ti wá sí US, ó ti wá sí US.
Yes.
Ok, gbogbo wọn wá jọ wà ní apartment kan náà báyìí.
Ó ti kú òun bẹ́ẹ̀. Ó ní week tóun dé, gbogbo owó, gbogbo nǹkan tó wà nílé lòun tà pé ìwọ àwọn dẹ̀ move straight pé, but the point is òun ti jẹ́, àwọn ti jà, àwọn ti fà á, ọkọ òun ti bẹ̀bẹ̀, ó ti jẹ́ kó mọ̀ pé it's mistake. Òun dẹ̀ sọ fún ọkọ òun ní tóun sọ fún, ṣé roommate la ṣe máa pè báyìí kọ́ tóun
Ẹ ká pé ex roommate, ex roommate, ex roommate. Ex roommate.
Òun sọ fún
Yes, street ex roommate.
Pé so gbọ́ tóun dé, ó ní week tóun dé, gbogbo week yẹn kò sílé, ó lóun ṣe overtime ni, pé because obviously àwọn ò lè wojú ra wọn. Òun dẹ̀ gbogbo òun sọ fọ́kọ òun pé má rò pé o ní property ńlé mọ́ o, nǹkan tí mo fẹ́ avoid tẹ́lẹ̀. Ó ní ká lóun ti gbọ́n gbogbo ìgbà tó sọ fóun pé send owó sí mi tó bá fẹ́ kí n kó òun bí àwọn drastic decision tóun take sí lòun bá ti take ńgbà yẹn.
Nígbà yẹn.
Pé ok, kí n send owó sí àbí gbogbo nǹkan tó bá ní gbogbo gbà owó, send owó sí mummy, òun ò ní send owó ọ̀kan sí anybody, òun á save ẹsẹ̀ pé. But now when she was coming, she took that decision, everything ló ń gbọ́dọ̀ ṣe dé yá owó rèé, a fẹ́ lọ gbalé, èyí tí wà á ti ṣúgà mọ̀ yẹn ṣe ó ti tó.
Àbí náà.
So why she want us to discuss this issue is just like òun mọ̀ pé àwọn obìnrin kan wà ní situation òun nígbà tó wà ní pé Ìtọ́ bá ti sọ fún wọn kó ń ṣẹlẹ̀ nílùú òyìnbó ló ń believe ìtọ́kọ wọn bá ti sọ, because the world kò easy ń bí. Tó bá dé bí ayé ẹ, kò easy. Tó bá dé bí ayé yẹn
The other side of abroad.
Ló kí òun.
Kò easy o.
Òun ló kí òun pé okay, má jẹ́ ń push bọ̀bọ̀ yìí, mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lóòótọ́ pé, but ìdí tóun ṣe ìdí tóun ṣe fẹ́ kí n discuss ẹ̀ ni wípé thank God òun ti claim ọkùnrin padà o, àwọn ti jọ wà pé, but
Yeah, nǹkan tó ń face,
Good.
if you don't allow your husband to stay with any female roommates, don't allow your wife. Ìgbà tó tiẹ̀ ń sọ, mo ní má worry, ọkùnrin ò lè gbà, kò possible, kò possible, kò possible. Madam Alájà Kẹ, ó yá, ẹ support àwọn ọkùnrin.
Ẹ jẹ́ sáré sọ àkọ́kọ́. Ṣebí female roommate nìyẹn.
Ara òkè ṣòkúta, ara òkè ṣòkúta.
Kò ṣe bí cousin mi, family friend, àjọgbé Island ni. Ọkọ mi mọ̀, right, ó wá sí America. Tẹ́líjọ́ tó dé báyìí ni mo deport ẹ̀ sí Houston. Mo drive ẹ̀ lọ sí Houston. Kò tiẹ̀ sún lé mi overnight because ọkọ mi ò gbà. Ọkọ mi dẹ̀ wà ní UK, èmi dẹ̀ wà níbà. That is somebody he knows o. Kí má ti wá sọ pé roommate yìí o. Okay, ọ̀pẹ yẹn yàtọ̀. But this guy, ó ní láti ṣiṣẹ́, right? Ó dẹ̀ ní láti sanwó ilé, ó dẹ̀ jẹ́ roommate. Along the line, nǹkan kan ṣẹlẹ̀. Bí mo yẹn sọ, àrò kì í ṣèkúta ayé ń ṣerú ẹ̀. But nǹkan tí mo acknowledge ni pé ó sọ fún ìyàwó ẹ̀, right, tó wà Nàìjíríà, right? Nǹkan tí mo gbọ́ nìyẹn.
Kò sọ fún ìyàwó ẹ̀ o.
Kò sọ fún ti Nàìjíríà.
Woman yẹn ló sọ fún ìyàwó.
Ó kàn ní roommate.
Woman tó wà Roommate ló text
Ó kàn ní roommate ni. But ká lèmi ni woman yẹn, èmi o.
Mò ń fọ́kọ ẹ lẹ́nu o.
Ẹhẹ́n, èmi o, láti jọ́dọ̀ ti di roommate, right? Tí mo dẹ̀ pé mi lè control ni mo ti mọ̀ pé ó máa ṣẹlẹ̀. That's me. Ni màá ti zero mind mi pé ó máa ṣẹlẹ̀. Tó bá dẹ̀ ṣẹlẹ̀, ó bá tán. Ṣùgbọ́n you are coming back to me. Ṣé o ti yé yín? Because I'm not there. You can't, oh, lè àlè ṣọ́kùnrin, ẹ má jà tanra wa. Ṣebí torí pọ́jọ́ ń gbé ní òkè yìí tí ò bá rí ńkọ́ tó dẹ̀ ń ṣẹlẹ̀ ní abẹ́ imú ẹ̀. What we gonna do? Do you understand? So o tún wá mọ̀ pé ní roommate ní o tún wá jọ́kùnrin, then ìjọ́ tí mo ti mọ̀ pé o ti ní roommate, ó tún jọ́bìnrin yẹn, gbàgbé. Shit happens. So when you hear that, it won't be a shock to you. Which mo ṣe like woman yẹn, response tó gbélé ẹ̀ means pé òun náà ti gbáradì fún ni bẹ́yìn náà ṣe sọ. Ó ti ready ni.
Èmi gan mo fọ́ sára o pé madam ẹ láyà o.
Yeah, the response she gave, kudos. I love her for that.
I think when I now dig deep, what really happened was ìgbà tí woman yẹn bẹ̀rẹ̀ sí ní pressurize after tó wá fún 2 weeks vacation yẹn, she saw so many things like, ah, kò tó tó ti ṣóúnjẹ fún ẹ, ẹjọ́ ń lọ sí mall, ẹ lọ ń shop, ẹjọ́ ń róúnjẹ sílé, ẹjọ́ ń ṣe gbogbo ẹ̀.
Yeah, it's a nice one.
Tó ń wá dé yẹn ló wá kò ókè, òun wá bẹ̀rẹ̀ sí ní rò lórí wọn pé tí n bá tiẹ̀ wá trust ọkọ mi, no. So ó wá ní
Fún èyí tí mo rí yìí o, mi ò trust ẹ mọ́.
So at the point tọkọ ẹ wá sọ fún pé, "You know what, we need to stop this." That is ìgbà yẹn ló wá bẹ̀rẹ̀ sí ní threatening ọkọ. Bóyá ó rò pé tóun bá sọ fún ìyàwó yẹn, ìyàwó yẹn á bínú, gbogbo ẹ̀ máa dàrú.
Abínú, akọkọlẹ̀, ó ṣe mistake.
So I like ẹni tó kàn sí pé like Jimmy
Ó lùzù lọ́nà méjèèjì.
Woman yẹn kan ti ń gbádùn, ó ti ń gbádùn máa yẹn.
Jimmy is saying here like òun credit woman yẹn for sharing the story, because when she told me the story, we talked for almost 2 hours, because number one, mi ò gbọ́rù nǹkan bẹ́ẹ̀ rí.
Chai.
Kí má
Bẹ́ẹ̀.
Ó ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ dáadáa náà.
Bọ̀ ó ń ṣẹlẹ̀, bọ̀ ó ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀.
Tí mo bá mo ti gbọ́ roommate rí l'Amẹ́ríkà, ọkùnrin àtọkùnrin.
Ó ń ṣẹlẹ̀ nílùú òyìnbó, ó ṣẹlẹ̀.
Then mo ti gbọ́ pé a lè ṣe roommate tó yẹ pé ẹnìkan ló fẹ́ ṣòwò fẹ́ nìkan, ṣe mọ̀ pé possible, but a ní ìdíra wa.
À ní ìdára fún roommate. Ẹ the other thing lọ́ ní ìdára wọn fún. Ah, ẹ wọ ẹ fi gbogbo yẹn lẹ̀.